Fàyọ ńbẹ̀ òun ni wípé bí Matthew àti Luke, àwọn tó kọ ìhìnrere sílẹ̀, bí wọ́n ṣe sọ nípa ìtàn yẹn, òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń rò pé kí bóyá ìpinnu Ọlọ́run òun ni pé kí á dán Jésù wò, ṣùgbọ́n kì í ṣe ìpinnu Ọlọ́run rárá. Pàápàá jùlọ tá a bá lọ wo inú ìwé Jákọ́bù orí 1, ìwé Jákọ́bù orí 1, tá bá kà láti ẹsẹ̀ 13, ó sọ fún wa, ó sọ wípé kí ẹnikẹ́ni tí a dánwò má ṣe wípé láti ọwọ́ Ọlọ́run lè a ti dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì dán ẹnikẹ́ni wò. Eléyìí ló jẹ́ kó hàn gedegbe sí wa wípé ẹnikẹ́ni tí a bá dán wò kò ń ṣe láti ọwọ́ Ọlọ́run láti dán wò. Ṣùgbọ́n tá a bá wo ibi tí ẹni tó béèrè ìbéèrè yìí, ibi tí wọ́n tọ́ka sí, ohun tá a rí kà ń bẹ̀ òun náà ni wípé a rán Jésù Kristi, ìyẹn ni wípé a darí Jésù Kristi láti lọ sí ijù, ṣùgbọ́n kò ń ṣe wípé bóyá láti lọ dán wò láti ọwọ́ Ọlọ́run, nítorí pé tá bá ka àwọn ẹsẹ̀ yẹn dáadáa, ó tiẹ̀ jẹ́ kó yé wa wípé láti ọwọ́ Sátánì ni a ti dán Jésù Kristi wò. Matthew sọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àkọsílẹ̀ Lúùkù náà, òun náà fi yé wa wípé láti ọwọ́ Sátánì ni a ti ń dán Jésù Kristi wò. A rí wípé ohun kan tó máa ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun ni wípé iṣẹ́ tí èṣù bá ń ṣe, iṣẹ́ Sátánì bá ń ṣe, kò kí ń fẹ́ ká mọ̀ wípé òun lòun wà nídìí ẹ̀. Bíbélì kan sọ fún wa wípé ìgbà mìíràn wà tó jẹ́ wípé Sátánì ó máa para rẹ̀ dà, tí ó máa ṣe bí ìgbà wípé ó máa para rẹ̀ dà, yóò fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ìgbà wípé òun jẹ́ áńgẹ́lì ìmọ́lẹ̀. Ṣùgbọ́n tá bá wò dáadáa, tá bá wò pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run nípa àwọn nǹkan tó bá sọ, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni a ó fi mọ̀ wípé eléyìí kò ń ṣe ẹ̀mí Ọlọ́run, wípé ẹ̀mí èṣù ni. Nítorí náà iṣẹ́ èṣù ni láti rí wípé a dán wa wò, ṣùgbọ́n kò fẹ́ ká mọ̀ wípé iṣẹ́ òun ni láti rí pé a dán wa wò. Ó fẹ́ ká rò wípé iṣẹ́ Ọlọ́run ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni a ṣe máa rí lóde òní. Oríṣiríṣi àwọn nǹkan wà tó jẹ́ wípé Sàtánì ló ń ṣe wọ́n, ṣùgbọ́n ó máa ń fẹ́ ká gbàgbọ́ wípé bóyá Ọlọ́run ló wà nídìí ẹ̀. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká mọ̀ nínú ìdáhùn ìbéèrè yìí, ó ní pé kó lè dá wa lójú wípé kò ń ṣe ọwọ́ Ọlọ́run la ti ń dán wa wò. Ọlọ́run kò kí ń dán wa wò. Bíbélì tiẹ̀ sọ fún wa wípé ohun tí Ọlọ́run máa ń ṣe nínú ìdánwò, tá bá wà nínú ìdánwò, ni pé ó máa ń pèsè ọ̀nà àbáyọ fún wa. Ó máa ń pèsè ọ̀nà àbáyọ fún wa ká lè ní agbára àti okun láti là kọjá. Kí ni ọ̀nà àbáyọ tí Ọlọ́run máa ń pèsè sílẹ̀ nínú ìdánwò? Òun náà ni ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ní ọ̀nà àbáyọ. Ìdí ẹ̀ tá fi kọ ìdánwò Jésù Kristi sílẹ̀, òun náà ní káwa náà lè kọ́ ọgbọ́n, ká lè mọ bí wọ́n ṣe ń ní ọ̀nà àbáyọ nínú ìdánwò. Kí ni ọ̀nà àbáyọ nínú ìdánwò? A rí wípé ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tí a dán Jésù Kristi wò, gbólóhùn kan tí a rí kà nínú bí Jésù Kristi bó ṣe ń dáhùn sí àwọn ìdánwò yẹn, òun náà ni wípé ó ń bẹ̀rẹ̀ pẹ̀lú gbólóhùn yẹn pẹ̀lú "àti kọ́ wípé, àti kọ́ wípé". Ẹ̀kọ́ pàtàkì tó yẹ ká tún rí kọ́ ńbẹ̀ òun ni wípé Jésù Kristi kò bẹ̀rẹ̀ gbólóhùn rẹ̀ pẹ̀lú "báyìí ni Olúwa wí". Nítorí náà ó yé wa wípé kò ń ṣe ìfàmì òróró yàn lèèyàn fi ń borí ìdánwò. Nǹkan tá a fi ń borí ìdánwò náà ni ọ̀rọ̀ Ọlọ́run yìí tí a ti kọ sílẹ̀. A sì rí wípé tí a ò bá kà á, kò sí bá a ṣe fẹ́ mọ̀. Jésù Kristi tó ń sọ wípé àti kọ́ wípé, nǹkan tó ṣẹlẹ̀ náà ni wípé Jésù Kristi gan náà kà fúnra rẹ̀ ni. A rí wípé tá a bá wo inú ìwé Lúùkù orí 2, Bíbélì sọ fún wa nígbà tí Jésù Kristi tó wà ní ọmọdé, tó wà ní kékeré, á lọ jókòó níwájú àwọn olùkọ́ òfin, á bẹ̀rẹ̀ sí í béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Nítorí náà mo fẹ́ sọ fún wa wípé Jésù Kristi tó sọ wípé a ti kọ́ wípé, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó kà á ni, kò ń ṣe wípé bóyá wọ́n bí òye ọ̀rọ̀ Ọlọ́run mọ́, nítorí náà òun ò nílò láti ka ọ̀rọ̀ yẹn. Tó bá wá jẹ́ wípé Jésù Kristi Olúwa wa ó ka ọ̀rọ̀ náà, a jẹ́ wípé àwa náà a ò ní àwáwí. A jẹ́ pé ojúṣe wa ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti ka ọ̀rọ̀ náà. Tá bá sì ka ọ̀rọ̀ náà, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni pé a rí i pé a ó ní agbára, a ó ní okun láti lè rí i pé a borí ìdánwò kí ìdánwò tí Sàtánì bá gbé wá sí ọ̀dọ̀ wa. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé kò ń ṣe ọ̀dọ̀ Ọlọ́run ni ìdánwò tí ń wá, ọ̀dọ̀ Sàtánì ni ìdánwò tí ń wá. Ṣùgbọ́n Ọlọ́run ó máa ń pèsè ọ̀nà àbáyọ nínú ìdánwò. Ọ̀nà àbáyọ yẹn náà, òun náà ni Bíbélì tá à ń gbé lọ́wọ́ yẹn. Ó yẹ ká tiraka, ká gbìyànjú láti kà ká lè mọ ọ̀nà àbáyọ.
Fún ìbéèrè, tí ẹ bá fẹ́ràn láti máa gba ìdánilẹ́kọ̀ọ́ olójoojúmọ́, Bíbélì àjùmọ̀kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn láti ràn wá lọ́wọ́, ẹ ránṣẹ́ sí wa lórí aago 0702 517 1024, 0702.
517 1024. Ẹ tún lè darapọ̀ lórí WhatsApp group wa nípa pípè sórí aago 0702 517 1024.